Àwọn obìnrin lẹ́gbẹ́ APC pè fún ìpíndọ́gba ipò àti ìrànlọ́wọ́ nínú òṣèlú. Ogunlọ́gọ̀ àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, iná ni ó ti ń ké sí àwọn ọkùnrin láti fún àwọn obìnrin náà ní àǹfààní láti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn ọkùnrin nínú ètò ìṣèlú àti nínú àwọn ipò mìíràn. Àwọn obìnrin ọ̀hún náà ni wọ́n pe ìpè yìí níbi ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress eléyìí tí ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta. Àbọ̀rẹ́ láti ẹnu akọ̀ròyìn wa Adépéjú Adégbìtẹ́.
Àwọn obìnrin lẹ́gbẹ́ òṣèlú APC pè fún ìpíndọ́gba ipò àti ìrànlọ́wọ́ nínú òṣèlú. Arábìnrin Fákókùndé Kudirat, tí ó jẹ́ adarí àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nípínlẹ̀ Ọ̀ṣun, ṣàlàyé pé àwọn obìnrin ṣe iṣẹ́ takuntakun lẹ́yìn tí ó sì jẹ́ wípé ó yẹ kí àwọn ọkùnrin máa ràn wọ́n lọ́wọ́ ní nípa pínpín ipò òṣèlú ní dídọ́gba. Nínú ọ̀rọ̀ ìṣáájú rẹ̀, arábìnrin Kudirat pè fún ṣíṣe òṣèlú àwọn obìnrin. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òṣèlú ti dùn yàtọ̀ sí ti ìgbà kan tó jẹ́ pé ijó nìkan ni àwọn obìnrin máa ń jó kiri. Arábìnrin Fákókùndé Kudirat parí ọ̀rọ̀ rẹ̀ nípa gbígba àwọn obìnrin níyànjú láti máa ran ara wọn lọ́wọ́ nínú òṣèlú.
Orúkọ mi ni Alhaja Fakókùndé Kudirat, APC State Women Area, State of Ọ̀ṣun. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé obìnrin ń kó ipa takuntakun nínú òṣèlú. Èkíní, tí ò bá sí obìnrin níbì kan, ibẹ̀ ò lè dùn, toróbìnrin ni ìrì ayé. Àwa náà là máa ń ṣe campaign jù, àwa là máa ń ṣe ìpolongo òdìbò, àwa là máa ń mú ìpolongo kó dùn, àwa là máa lálẹ́ tojúlé dójúlé ju tàwọn ọkùnrin lọ. Fún díẹ̀ yìí, ipò tó yẹ kó tọ́ sí wa, wọn fún wa tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti fún wa ní ìsó ti yàtọ̀, ó ti yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Àwa tún wá ń rọ àwọn ọkùnrin, bí a ṣe ń ṣiṣẹ́, àjọjọ́ ń ṣiṣẹ́ ni, ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ló yẹ kájọ máa pín ipò àyàtọ̀ fún 35, torí àjọjọ́ ń ṣiṣẹ́ yìí ni iṣẹ́ yìí wọ́n ní iṣẹ́ ni jẹ́. Bá ń ṣe ń ṣe yìí, ó yẹ kí wọ́n máa fi kí wọ́n tiẹ̀ máa ṣe ní pé ẹ̀yin ọmọ ẹ̀ kú iṣẹ́ o, torí kú iṣẹ́ ní mórí iṣẹ́ olórí iṣẹ́ yá. Àwọn obìnrin á ń ṣiṣẹ́ takuntakun. Fún díẹ̀ yìí, a sọ wípé gbogbo ẹ̀ la fẹ́ gbà lọ́wọ́ wọn, a sọ pé a fẹ́ mọ́ ṣe olórí wọn, ṣùgbọ́n n tó tọ́ sí wa kan fún wa. Mo wá ń sọ fún gbogbo àwọn obìnrin tá a jó lóṣèlú, àwa tí ìṣòro òṣèlú gan, ẹ jẹ́ ká òṣèlú ti dùn, a sì lẹ́gbẹ́ látẹ̀wọ́ mọ̀, a jò káàkiri mọ́, lẹ́yìn wípé àwa náà dúró láti mú ìlú, láti ṣe ètò ìlú. Fún díẹ̀, mo wá rọ àwọn obìnrin, ẹ jẹ́ á sowọ́pọ̀, ẹ má jẹ́ kí wọ́n mú kí wọ́n yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Ká dúró tí a bá ti rí obìnrin kan jáde, ká dúró tì, ká rí i pé dájú, ká sọ̀rọ̀ pẹ̀lú ohùn kan wípé obìnrin ẹgbẹ́ wa la fẹ́. Tá a bá sì lè dìde wípé obìnrin la fẹ́, kò sí ọkùnrin náà tó lè tari wa ṣubú. Mo sì mọ̀ pé dájú ibi tó yẹ ká dé, a máa débẹ̀ lágbára Ọlọ́run.
Nínú ọ̀rọ̀ tirẹ̀, Right Reverend Ebimebo láti ìpínlẹ̀ Ondo ṣàlàyé pé àwọn adarí kì í fẹ́ máa ran àwọn obìnrin lọ́wọ́ léyìí tí kò sì dára tó. Ó ní ohun kan tó kù ní láti jẹ́ kí àwọn obìnrin ní ìlọsíwájú, kí àwọn adarí nínú òṣèlú sì máa ràn wọ́n lọ́wọ́ nígbà gbogbo.
Orúkọ mi ni Right Reverend Ebimebo from Ondo State, Ọ̀wọ̀ Local Government. Wọn àwọn leader, àwọn ìfẹ́ máa ń help ara tó yẹ pé wọ́n help àwọn obìnrin, especially àwọn obìnrin, kí wọ́n fún àwọn obìnrin láàyè, kí wọ́n sì fún wọn lówó láti ṣiṣẹ́. Iṣẹ́ wà lóńdó State, ló dẹ̀ wà ní Nàìjíríà, ṣùgbọ́n àti help yẹn ló wà difficult díẹ̀. Lórí kí ni obìnrin mọ̀ nípa iṣẹ́ òwò, ká ṣòwò, kówó wọlé, ká wọ mọ́tò, ká sá lọ sábọ̀, káwọn èso wa lè jẹun. Obìnrin máa ń ṣe dáadáa, ṣùgbọ́n alátìlẹ́yìn ló ṣọ̀wọ́n.
Adépéjú Adégbìtẹ́ ni oníròyìn.